Kilarigbo Live TV.
Iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire, ọdọọdún ní lásọ̀gùn, ọdọọdún ní rọ́kọ̀ sọ̀gbọ̀n, ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀. Ayé rẹ̀ lóyin, ayé rẹ̀ láyọ̀, ayé rẹ̀ ládùn, ayé rẹ̀ tutù bí omi àfọwúrọ̀ ọkàn. Happy birthday to you. Ìwọ tó sọdún èní lọ́ọ́ tún sèmi sí.
Bọ́lọ́jọ́ ìbí kan bá lóhùn òní dúpẹ́. Àwa tá mọ̀ọ́rẹ́ Ọlọ́run ò ní dákẹ́. Alex. Bọ́lọ́jọ́ ìbí kan bá lóhùn òní dúpẹ́ sẹ́. Àwa tá mọ̀ọ́rẹ́ Ọlọ́run ò ní dákẹ́. Bóyá ẹ ṣe ẹ ṣe. Ọlọ́run ọba lórí ọlá iwájú. Ṣàánú ní rírí wà ní gbọ́ngàn alẹ́ sí lọ́yẹ́. Ọlárẹ̀wájú. Alẹ́ sí lọ́yẹ́. Sọ́ni nílé wà nù àtẹ́tì. Ọpẹ́ ní fọlọ́run ọba. Èrè ní kọ́.
Gbogbo ilé, orúkọ mi ni Abdulgafar Ahmed Abiola. Mo jẹ́ òṣèré orí ìtàgé, mo jẹ́ ẹni tó máa ń ṣe skit. So a wà níbi ọjọ́ ìbí Alesh Sanni. Mo wish ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọdún yìí á jẹ́ ọdún ayọ̀ lágbára Ọlọ́run. Oríire á jù báyìí lọ o. Kò ní ṣìṣe, kò ní ṣìjẹ, kò ní ṣìmú. Ọ̀la owó ńláńlá, àrísìkí lágbára Ọlọ́run.
Alẹ́ sí lọ́yẹ́. Parí wíwá àrísọ gbọ̀ngbọ̀n. Ọ̀làríwájú. Ọlọ́jọ́ ìbí kan bá lóun ò ní ṣọpẹ́sẹ́. Àwọn táwọn rè Ọlọ́run ò ní dákẹ́. Ọ̀làríwájú. Congratulations ìyá tẹ́tì. Ọmọ alẹ́sìn lọ́yẹ́. Aṣọ bọ̀bọ̀ yóò ṣe workaholic. Ọ̀dọ́mọdé tó ń tẹpá mọ́ṣẹ́ tó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ tó tún àwọn ń bù. Ìrẹ̀lẹ̀ ló fi ṣe alẹ́sìn lọ́yẹ̀ mi alẹ́sìn mi àtẹ́tì. Alẹ́sìn lọ́yẹ̀ mi. Sọ́ni. Bí iwájú mi mọ̀ àtẹ́tì ọpẹ́lọpẹ́ lọ́rùn ọba láàyè bọ̀bọ̀. Ó tiẹ̀ ti kọ́kọ́ rárá òpin kò ti tán. Mo ti rò pé n ó jẹ́ àmú ní ìkókó. Bàbá mi tó forúkọ rò rẹ̀ o Alex. Lọ́lá bá dé lórúkọ rẹ̀ bàbá káyé. Alex lọ́jọ́ yẹn máa rí o. Ọlárẹ̀wájú tí wọ́n ti rò pé kí ni.
Happy birthday to Alesh. I wish him all the best. He's been a very supportive friend, an amazing friend. Like, he's my brother. He's so good to me. He's ó kóyàn mọ́ra. Ó ní sùúrù, kò ní sùúrù, ó ní anger issue. But ó jẹ́ èèyàn tó sweet.
Ọlárẹ̀wájú má dúró máa jà sọ, má sáré àṣàjù láyé. Má dúró máa jà sọ, má sáré àṣàjù láyé. Alex ọmọ bá yóò ní kòrò, ẹ̀dá lè dàdùn wọ̀lá. Ọlárẹ̀wájú Alex lọ́yẹ́ Sanmi àtẹ́tì orí ẹ̀ bá sọ Sínú ìdọ̀tí. Máa lọ ṣe bí èsì òkú gan, tó kú sínú ìdọ̀tí, kàkà kó tọ́ ní ẹ̀wọ̀n. Kó a tó lọ gbogbo lọ, ó bu ojú ó ti rí. Ó kú sínú ìdọ̀tí, ṣe bí tọ́mi bá wà, àti mú mi tó bá yá. Ọ̀rẹ́ mi, omi ó tún mi wò, ayé mi lè jọjú. Alẹ́ ṣùgbọ́n àná kò rò, mo ń jọ́lá ìyànjú, ẹni rí mi torí ọ̀rọ̀ tí kọ́ rí mi tẹ́lẹ̀ nínú, ṣùgbọ́n ìwò bẹ̀rẹ̀ o. Alẹ́ ṣùgbọ́n ìwò bẹ̀rẹ̀ ló wá sọ mí nírọ̀ àwùjọ. Àtẹ̀tì báwo ló ṣe lò ṣe ní ẹsẹ̀ ó? Wà á bí ẹ sórí lò àmúyẹ lọ. Ọmọ wí opportunity níjẹ́ ní ẹ̀ka o. Lóore má bí àárẹ̀ ọ̀rẹ́ ṣògbọ́n kó má lọ gbọ́.
Ní Alesh ọmọ dáadáa ni. Inú mi dùn láti wà níbi birthday, 30 years birthday ẹ̀ lénìí. Mo gbà ládùúrà pé Ọlọ́run á jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Á ṣe 40, á ṣe 50, á ṣe 60, á ṣe 70 nínú ọlá ńlá àti àlàáfíà ya. I wish him long life and prosperity, in good health and prosperity. Amen.
Lọ sọ pé àjọ púpọ̀ ní má fojú dájọ́ fún sọ́lá fún ọ ìwọ gbọ́lẹ̀ ní agbọ́lẹ̀ mọ́. Alẹ́ ṣùgbọ́n kápúlà òbí ṣẹgbẹ́ alágbàdá. Àtẹ̀tì mẹ́fà lè yí bẹ́ẹ̀ ní ṣíṣù wo èèyàn fẹ́ kò sókùn tí ó di ìtàn láyé èèyàn jẹ́jẹ́jẹ́jẹ́. Alẹ́ ṣùgbọ́n ní ọlọ́rin iwájú wọ́n bí ṣáàkà tí yóò ra ìlú dáadáa tó tó ní. Alẹ́ ṣùgbọ́n ní ọlọ́rin iwájú. Òkú wa bù wá kò lè bù wá. Alẹ́ mo bú ẹ bú ẹ kò lè bú ẹ. Alẹ́ ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
My name is Razak Bamidele. Alesh is like a brother to us. She gets, but èèyàn tó dá ni. So inú mi dẹ̀ dùn pé mo wà ń bí lénìí fún ohun tó wá tó ń ṣe lénìí. So a máa ríre bára wa ṣe ọlá ńlá, ìríra ńlá. So eléyìí tó ṣe kò ní jáṣemọ́ fún. Ẹ̀yìn tó ṣe 30, á tún ṣe 40, tó ṣe 60, kó ṣe 70.
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Ó dé láàárín ọ̀pọ̀ ènìyàn. Ó dé láàárín ọ̀pọ̀ ènìyàn. Ó dé láàárín ọ̀pọ̀ èèyàn kó wá bá aṣọ rẹ̀ yá.
One more time, ladies and gentlemen, the engineer, we almost there. Jọ́ torí Ọlọ́run, ọjọ́ ìbí mọ́tò. Òyìnbó mo ní kí sáré fi bẹ̀rẹ̀ bọ̀ kò mọ́ mi lára. Good evening, ladies and gentlemen. We're here to celebrate with the most wonderful young man at 30. We're here to celebrate with the most adorable man at 30. Ladies and gentlemen, if you know you're glad, you're happy to be here this evening to celebrate with the most favored man ever, can we all put our hands together for this young man, Alesh at 30? Can we all put our hands together for him, please? To celebrate him at 40, at 50, at 60, at 70, at 80, at 90, at 100. Can we all give him a better round of applause, ladies and gentlemen? For Some months now we've been preparing for these, and here we are tonight. As you can see, ladies and gentlemen, the decoration, the ambience, and the setting oozes finesse and class. And that is to let you all know, ladies and gentlemen, that this is what Alesh is known for, to present himself in the classy way that he is. Good evening one more time, ladies and gentlemen. My name is Ajele, and personally, I consider this a big honor and a great privilege for me to be your anchorman for today's event.
Happy birthday, Alesh. Ìgbà ọdún ọdún kan ni. Well, my boy is 30 today. Lágbára Ọlọ́run, ọba máa lu ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Máa pé 100 lágbára Ọlọ́run. Ẹ oníwà rẹ̀ lẹ́ni ẹ̀. Alesh, you are very humble. That's why I'm here. You have humility. O kì í rí èèyàn fín. In fact, tínú bá ń bí ẹ, tó bá ń frown gbà mí, ó máa ń pa mí lẹ́rìn ìbínú ẹ. You are a good boy. And Ọlọ́run á túbọ̀ máa gbé ẹ ga. Ọlọ́run á máa gbé ẹ ga. Happy birthday, Alesh. Have fun. You can see we are having fun. Orí mi ṣe ró dẹ́dẹ́ fún ẹ. Yéé. Hey. Happy birthday, Alesh.
Táwọn ẹgbẹ́ jáde àpẹjẹkọrò kan náà. Omi bí náà balẹ̀ ìjọ nǹkan mà ló tọ́. Èèyàn mi máa lọ ṣe bí èsì òkú gan tó kú sínú ìdọ̀tí. Máa lọ ṣe bí èsì òkú gan tó kú sínú ìdọ̀tí. Kàkà kó tọ́ ní ẹ̀wọ̀n kó a tó lọ gbogbo lọ. Ó dùn ó dùn ó ti rí. Òkú sínú ìdọ̀tí ṣe bí tọ́mi bá wà àti mú mi tó bá yá. Ọ̀rẹ́ mi wo bí ó tún mi wò, ayé mi lè jọjú. Alẹ́ ṣùgbọ́n àná kò rò, mo ń jọ́lá ìyànjú. Ẹni rí mi tó yọ̀, tí kọ́ rí mi tẹ́lẹ̀ nìyú, ṣùgbọ́n ìwò bẹ̀rẹ̀ o. Alẹ́ ṣùgbọ́n ìwò bẹ̀rẹ̀ ló wá sọ mí nírọ̀ àwùjọ. Àtẹ̀tì báwo ló ṣe ló ṣe ní ẹsẹ̀ ó wà bí ẹ sórí lo àmúyẹ lọ. Mo máa wí opportunity níjẹ́ ní ẹ̀ka o. Lóore má bí ra rí ọ̀rẹ́ ṣògbọ́n kó má lọ bọ́. Omi má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ ẹlẹ́. Omi má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ ẹlẹ́ o. Ṣọ́ra fẹ́mi ò bẹ̀ wá sáyé ló sọ pé àjọ púpọ̀ ní má fojú dájọ́ mú ṣọ́ra fún ọ ìwọ ọgbọ́nlẹ̀ ní agbọ́lẹ̀ mọ́ o. Alẹ́ ṣùgbọ́n kápúlà kì í ṣẹgbẹ́ alágbàdá. Àtẹ̀tì mẹ́fà lè yí bẹ̀rẹ̀ ojú ṣùgbọ́n èèyàn fẹ́ kò sọ́kùn tó ní ìtọ́ láyé èèyàn jẹ́jẹ́jẹ́jẹ́. Alẹ́ ṣe láyé ní ọlọ́rin iwájú wọ́n bí ṣáàgbà tí yóò ra ìlú dáadáa tó tó.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi, Jídé Awóbọ́nà ní orúkọ tèmi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ, party la wà, a wà ń bí láti celebrate Alesh Sanni fún 30th birthday ẹ̀. Ọmọ olóríire ní, ọmọ alálùbáríkà ni. Tó bá dẹ̀ pé wá, ó yẹ ká dá lóhùn, ká gbárùkù tì í. Kí wọ́n tó bíyàn láti ọdún kan, kí wọ́n tó pé 30 years, kò ń ṣe kékeré, so èèyàn gbọ́dọ̀ máa dúpẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó bá ní. So mo wá ń fi àsìkò yìí gbàdúrà fún wípé a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá, ayọ̀ àti ìdẹ̀ra. Gbogbo nǹkan tó ń dùn nínú kò ní bànújẹ́ lágbára Ọlọ́run. God will bless him. Ọlọ́run á túbọ̀ bless ẹ. Ẹ ṣé gan.
Alex, mo bú ẹ bú ẹ kò lè dùn ẹ.
Alẹ́ ṣe lọ́yẹ́. Ọmọ ọlọ́pẹ́ tó bọ̀ pẹ́ ìdábìlà yìí máa dúpẹ́. Ẹni tó níjó dúpẹ́. Ẹni tó níjó dúpẹ́. Ó dé láàárọ̀ pé ènìyàn. Ó dé láàárọ̀ pé. Ó dé láàárọ̀ pé èèyàn kó má bá aṣọ rẹ̀ yá.
One more time, ladies and gentlemen. Engineer, we are almost there. Jọ́ torí Ọlọ́run, ọjọ́ ìbí náà tẹ̀. Òyìnbó mo ní kí n sáré fi bẹ̀rẹ̀ bọ̀ kò mọ́ mi lára. Good evening, ladies and gentlemen. We're here to celebrate with the most wonderful young man at 30. We're here to celebrate with the most adorable man at 30. Ladies and gentlemen, if you know you're glad, you're happy to be here this evening to celebrate with the
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ ṣe dáadáa la bá yín. A wà ní ibi ọjọ́ ìbí Alesh. Ìgbà ọdún ọdún kan o, happy birthday, Alesh.
In Christian way, oh, sorry. In Jesus' name. In the mighty name of Jesus. Father Lord, we thank you for seeing this day, coming down here to celebrate Alex 30th. Father, we glorify your name. Before we start, anything we've sinned against God, Father Lord, forgive us, and so that any prayer we pray to go through. Father Lord, be with us and protect us, guide us, and guide us and forgive us all our sins. And in Jesus' name we pray.
Orúkọ mi ni Adéníkẹ́ Adébáyọ̀, ẹ̀gbọ́n Alesh ni mi ní Kílọ́ba, ẹ̀gbọ́n Alesh ni mi. Alesh jẹ́ ọmọ tó dára tó dẹ̀ pé like hustle life ẹ̀ ó mad gan, like he can hustle. Ah, àtijọ́ lọ, àtijọ́ go through a lot of things tó yẹ pé at the end of the day, adúpẹ́ ibi tó já sí. Inú mi dùn gan because ọmọ tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, ó lè ṣe anything kó ṣáà ti rówó pé àkàtàjà àkàtà oríṣiríṣi. So I'm so happy for him. Inú mi dùn gan nítorí pé èyí yóò ṣojú ẹ̀mí gbogbo wa dẹ̀ ní ìgbà tó máa fi pé 30, gbogbo nǹkan tó wùn láti achieve, tó rò láti jẹ́ kó wá achieve, ó gbogbo ẹ̀ bọ́ sí i, ó dẹ̀ achieve ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Alesh, mo rántí ọjọ́ tí ọ̀rẹ́ mi kan Adé Adégbèrò, actress lòun náà, tí ó ṣe ọbẹ̀, so ọbẹ̀ yẹn wá jẹ́ àpọ̀n. Bó ṣe bí Alesh ṣe wọlé nìyẹn, so ó fi àwọn akàn, àwọn seafood sínú ẹ̀, bóyá wọlé nìyẹn. Alesh sọ pé, "Ah ah, èwo lodò, kí ló dé tọ́bẹ̀ yín ṣàn báyìí?" Like ọmọ tó funny ni, tó máa ń pààyàn lẹ́rìn. So many things like tí mo tẹ̀lé sọ bí ah kó kẹránṣẹ́, ó máa make sure pé òun rà àgbàdo, a máa jẹ́ lójú títà wá dé face card pé, "Ah, Àǹtí Níkẹ́, celebrity ni mí náà," ó dẹ̀ ń jàgbàdo lójú títì tó.
Kilarigbo Live TV.